Kí Ọlọ́run ṣe kí ni? Kí Ọlọ́run gbà wá lọ́wọ́ Bìlísì. Ṣe rí èèyàn tí ó bá kọ́gbọ́n lórí social media, ọmọ ẹ̀ kò lè gbọ́n mọ́ tó máa fi kú. Ah! Nǹkan ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀, but I just so you know, wọ́n ní kàkà kí ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́. Ramadan Kareem to all the Muslim brothers and sisters here, and please, let's just do what we can and fast. It's for our own good o. But at the same time, I will make sure that everything I'm posting on my page is not something, I promise you that kò ní wá provocating. But we are just going to ganu sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. I will try as much as possible not to swear, because of the Muslim brothers and sisters listening to our show. Ẹ má worry. I know how to control myself. And I don't know, for some days now, I don't feel too good concerning whatever it is that is going on on social media. Or is it my mind that is telling me that the things going on on social media is like everybody gang against one particular person? That is how I feel. And if ṣé mọ̀, àwọn points kankan wà tó jẹ́ pé mo máa ń ṣe visibility studies mi dáadáa. I don't know why I'm not convinced, even as at now, that Dorcas actually did something wrong. I don't know. It's me. Oh, you can have your reasons. I don't know why I'm not convinced that Dorcas did. Ṣé rí gbogbo nǹkan tó wà nílẹ̀ set up ní now. Set up that they wanted to break her. Kò sí nǹkan tí anybody lè sọ fún mi at this point with everything happening now. Like, but it is well. Let's start from the issue of Ṣọlá pé wọ́n máa pè ẹ́, ó tí kàn ẹ́. Wait your turn. Mo mọ̀ pé for the past few days, ìgbà tí ò sí show mọ́, o dẹ̀ rí pé kò sí anybody tó pay ẹ l'attention, torí ẹ̀ ló ṣe fẹ́ wá fi ẹnu sí ọ̀rọ̀ Dorcas so that you can get the attention, because you don't like it when the attention shifts away from you. If you notice Lizozo at this point, you know that Lizozo enjoys it when the attention is on her or when she's trending or when people are dragging her. But for the few days now, nobody even ah tell me ó wà láyé. Nobody, nobody. But you have to come and ganu sí ọ̀rọ̀ tí ò kàn ẹ́, and you wait your turn. Ó sì máa kàn ẹ́, má worry, they are coming back to you. Tó bá ti máa tí gbogbo ẹ̀ bá máa lọ, tó bá máa bọ̀ sí orí ẹ̀ náà máa fi lé ìwọ, má worry. Enjoy yourself now. Right now, enjoy yourself. That's that for that. Ṣé rí, mo wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. I am very, very, I have this thing about me that mo máa ń ronú nǹkan, mo máa ń ro nǹkan, like mo máa ń gbé nǹkan sí so many places, and up to today, mo ń sọ fún yín pé mi ò tí ì rí motive. Motive yẹn, ṣé mo, they're trying to plant that seed, but the seed is not germinating, and I feel like I cannot blame anybody because everybody is entitled to how they feel. You understand? About one particular person. Àwọn ní nǹkan ṣe, àwọn ló lè feel the way they feel. But at the same time, I myself have not seen any visible motive. Ṣé kò yé? That a lot of things that they accuse Dorcas of doing, that she actually do it. It's just that when pé àtàmọ́ àtàmọ́ owó aláǹtakùn kéèyàn kan ta gbogbo ẹ̀ mọ́ra pé ìwọ náà ṣáà, making sure that she should admit to things she has not done or she did not do, forcing her to admit just because they want to suppress her. And I think this is where the mistake is. Dorcas has never proven to us that she's the most powerful on social media. She never did that. You understand? But everybody feels like that. Bam. She never, I think that Dorcas is the most humble person because a lot of things, see, a lot of people máa ń sọ lórí social media, ah, kó má gbẹ̀yàn báyìí, worú ẹ̀sìn rú ẹ̀yà àlùjọ yẹn, worú ẹ̀sìn rú kìíní yẹn. She went to the root. I mean, she went to the mud to pick you up. She doesn't care ibi tó ti ń bọ̀. When Dorcas tó bá ti hear báyìí, my dear, your life is never going to remain the same.
And she has backing. Ẹ jẹ́ àkólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Dorcas tó bá sọ pé esma lásán, 20 mothers máa jáde. Mo ní ìdí wọn tẹ̀ ní jẹ́ kókó tán lẹ̀ kan tó dàbò. Sherry, if you look at that pattern, ẹ máa rí pé ṣe ló dàbẹ̀ ní pé okay, she's, mo máa sọ, she has one of the strongest fan base on social media. Yes, the people that are really genuine and real people, they love her regardless. Kò sí nǹkan tí anybody lè ṣe, they will stand by her. And I think this is like the problem, and people feels like she feels too powerful. Èmi wò pé if I have that kind of people and connection that Dorcas has, ọmọ ẹ mọ̀ pẹ̀lẹ́ àti mu má ti misuse ẹ̀ balabala, ọmọ yẹn ò misuse, kò ń ṣèyàn tó ń gbéraga. Maybe that's the word I'm looking for. She's not the person that gbéraga, ṣe understand, kó máa gbéra ẹ̀ sókè pé ah, èmi mo tó lé pẹ̀lú àwọn godmother tó nìyẹn. I expect her to. Ẹ̀rí bó ṣe máa ń kó shoulder pad sọ́wọ́ torí TSK lásán. Ẹ̀rí bó ṣe máa ń kó shoulder pad sọ́wọ́ ni pé ah, ẹ o fẹ́ wá fún TSK, ó ya wèrè ní ṣé ó ṣe kíní kan. When you have people, TSK, SK, those little people tí mo ní around me, I used to carry them on my head like gala. But Dorcas is not boastful. They do, but she's not boastful. But maybe people have problems with her because they feel like ẹ̀ ṣé òun nìkan náà ló ń jẹ́ speaker ni, kí ló dé náà fáwọn tó kù. So a lot of circulation came out, right? Like fraud. Ọlọ́run, I don't know how we got to that point too, because fraud náà ń ṣe. Mo máa ń sọ kíní kan lórí Facebook pé if there is no evidence, ẹ má máa jẹ́ a máa sọ nǹkan kan torí pé à ń bínú. If there's no evidence that this is, let me tell you something. Because I love somebody, I can give that person $10,000. $10,000, Ọlọ́run má yẹ kí ìyà jẹyàn, kò lọ fàáfàá bẹ́yẹn. I don't know if anybody is communicating. Are you getting $10,000? Kò lọ fàáfàá fàá bẹ́yẹn. It's not as bí mo ṣe pè é yẹn o. Mo lè má fún ní cash kìṣí. Mo lè má fún in like, ah, ó yá, gba eléyìí, gba two, gba one bí, gba one bí, kó tó calculate gbogbo ẹ̀, ó ti pé. Tẹ bá break ẹ̀ down bẹ́yẹn, nǹkan tó máa ń jẹ́ kówó jọ mọ́yàn lọ́wọ́ nìyẹn. And doesn't mean that mo lọ lu jìbìtì ní láti kó owó yẹn lẹ̀. Are you getting my point? It actually means that I saw the project that this person wants to do. I fuck with this person. I realized that, oh, mo dẹ̀ nírú kíní, mo dẹ̀ lè assist ẹni yìí o. Oh, okay, ká sọ pé the worst is that I want the person to, okay, sọ pé mo fẹ́ join your donation sí mi. Mo fẹ́ kọ́ mọ̀ mi, kọ́ mọ orúkọ mi, kọ́ mọ̀ pé èmi ni ẹlẹ́yà Tèmọ̀, kí n tó lọ gbé $10,000 fún wọn. Of course, wọ́n máa polongo mi, wọ́n máa praise mi, wọ́n máa ṣe kíní. Kì í ṣe pé owó yẹn, èló ni $10,000? Kì í ṣe owó yẹn ló ṣe kíní. But, yóò mọ̀, gbà fún múrí, gbà fún, give and take nílé ayé. Àwọn tó gbówó yẹn lẹ̀, ó ní nǹkan tó ń expect in return. Ẹ jọ̀ọ́, téèyàn bá ṣe fraud, ẹ máa gbọ́ mi. Téèyàn bá ṣe fraud, ṣé tó bá tún ṣe fraud, wàá tún lọ kówó yẹn fún yàn ni? Ṣèbí wọ́n ló máa ná gbogbo ẹ̀. If you see what Alujo is saying, Alujo said òun ṣiṣẹ́ fún wọn. Ibi tẹ́mi wá ti wò ó pé okay, iṣẹ́ wo ló ṣe fún wọn tó fi kó 61 million lẹ̀? Ká tẹ gbàgbé pé true Dorcas kò ṣe true Dorcas, ẹ fi yẹn lẹ̀. But iṣẹ́ wo ló ṣe fún wọn tó fi kó 61 million fún ẹ? Ṣé Àlùjọ tẹ fẹ́ sọ pé is a novice? Àlùjọ ń gbọ́ tó ń pe godmother ní fraudster. Ó lóò ṣiṣẹ́ fún wọn ni. Ọmọkùnrin yìí sọ pé ẹ rí inú message ẹ pé poultry ló fẹ́ ṣe. Maybe the woman too is into that business, ó dẹ̀ kówó lẹ̀. Okay, tá bá ti sọ pé okay o, Ẹ wo ọ̀dọ̀ ìbílẹ̀, èló lẹ rò pé wọ́n fi ralẹ̀ lọ́dọ̀ ìbílẹ̀? Torí ẹ̀ mo sọ pé ṣé $10,000 ṣówó wá nìyẹn? Ẹ lọ sọ́dọ̀ ìbílẹ̀, kẹ́ lọ price oye ilẹ̀, àbí kẹ́ sọ pé ẹ fẹ́ ra lé. It's the figure that make us feel like owó yẹn ò ṣòwò. Ẹ lọ sọ́dọ̀ ìbílẹ̀, kẹ́ sọ pé èló ló ń ta ilẹ̀, kẹ́ lọ bèrè oye tó ń ta ilẹ̀. 100 million upwards ni. Èló wá ní $10,000? $10,000 is about 12 or 15 million, around that. So ṣé èèyàn máa lu jìbìtì torí $10,000 ni? Come on now. People actually work for their money and they are investing. Doesn't mean that everything is a scam. Ẹ̀yin tẹ́ gbé ìpolówó síbẹ̀, ta ló máa ralẹ̀ nígbà tẹ́ bá ń sọ pé èèyàn tó bá, God, I don't know how to say. Who is going to buy the land? 100 million plus $10,000 is about 10, 12, 15 million, if I'm right. And Ibile's land is about 100 million, 50, 100. So how is it fraud? Ó ṣe máa ma níbi $30 million kó tó lè sọ pé ó fẹ́ ra ilẹ̀ lọ́wọ́ ìbílẹ̀. So wá kó $30,000 jáde ẹ̀sìn, ó fi ra ilẹ̀ lọ́wọ́ ìbílẹ̀. Ẹ wá sọ pé ẹni yẹn fraudster. No. Alujo wanted to build poultry. He wanted to build house. And he's clearly stating it that pé òun ṣiṣẹ́ fún wọn náà ṣe fún òun lówó yẹn. So it wasn't free money. Poultry, ẹjọ́ poultry, ṣé kì í ṣe pé wọ́n fẹ́ fi tajà ni? Àbẹ́yàn tó ralẹ̀, ṣé kì í ṣe pé torí pé ó fẹ́ kọ́lé sórí ẹ̀ ni? You know, there are some things tó jẹ́ pé ẹ sọ pé torí pé à ń bínú. Ẹni gbogbo àwọn tó wà ní team yẹn fraudster ni. It's not done. Why? Torí pé ẹ ṣàfẹ́ tarnish wọn, kò dáa. It's not fair. Ó ní mo sọ pé tá a bá gbé in the other hand èsì báyìí, tá a bá sọ pé ká gbé in the other hand, tá a bá sọ pé gbogbo èèyàn tó ń ralẹ̀ lọ́wọ́ ìbílẹ̀ 100 million plus ojú 10,000, 12,000 lọ, ibo làwọn yẹn ti wá rówó? It's the truth. Tẹ́ bá dẹ̀ máa rí náà tí Dorcas bá wọn sọ pé wọ́n fún un lówó 500,000, ah, wọ́n ti fún un 1 million, ah, àǹtí mi kan fún mi ní 50K, 100K, kì í ṣe pé owó kan tó ṣe kinní náà kó fún un. Torí àwọn mánéjà àbí àwọn kinní tó ń gbà tí gbogbo wọn rò pé bí abẹ́ ni Dorcas ṣe ń rówó, kì í ṣe pé wọ́n kówó yẹn nkìṣí bẹ́ẹ̀ yẹn náà fún. Ṣé gbogbo ẹ̀ la máa ń rí receipt ẹ̀ wọ́n fún 500,000. Ìwọ dẹ̀ expect ó ti ṣí gbogbo bùkátà ilé ayé ẹ̀ lé Dorcas lórí pé òun ló máa bẹ́ẹ̀ fẹ́ wọlé, òun ló máa bẹ́ẹ̀ rán ọmọ ẹ lọ school, òun ló máa sanwó oúnjẹ fún ẹ, òun ló máa ṣe gbogbo ẹ̀ fún ẹ, òun ló máa mú ẹ lọ sínú òyìnbó. No, 500,000. I saw her crying today and I'm like, seriously? You fall my hand. But if you look at it very well, the betrayal is top notch. Oh. The betrayal is top notch. Oh. Top notch betrayal. Èèyàn tí ò bá mọ bí social media ṣe rí, tó bá gbọ́ irú nǹkan náà sọ against that team, ẹni ó máa sá ni. But ìjà lásán ni o. Téèyàn bá ti ń jà ní fracas, kò sí nǹkan tán ní sọ, kò sí irọ́ tán ní pa. I'm coming to Toyin Ìdí Ọ̀gọ̀ngàn soon. Mo ní seeing her cry today, she has endured a lot of things nínú ọjọ́ mẹ́ta yìí. She can't endure it anymore. So she broke down. Ara reason tí mo fi join Dorcas lẹ́nìí, I will not lie to you people, is because they were bí ẹ̀ tí gbọ́ lẹ́nu mi, bí ẹ̀yin tẹ̀sẹ̀ join mi tẹ́ ẹ̀ mọ reason tí mo fi switch sí side Dorcas lẹ́nìí ni pé nígbà tó wà nù oyún, mo gbọ́ nǹkan kan táwọn ayé team tó ń sọ. They did everything for that woman not to, wọn fẹ́ kó make it. They were painting narrative online that she's not pregnant, and they were going behind closed door to buy this woman. A lot of things. They said it themselves now on their show. I was like, ah, tá bá ń jà lórí social media, èwo wá ní pé ìkànnì wa fẹ́ bímọ, kó wá lè tó tó yẹn kẹ́ sọ pé ó máa kú toyúntoyún. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ibẹ̀ yẹn mo tún wá bẹ̀rẹ̀ sí sọ pé kí ni yẹn ò make sense. Mo wá bẹ̀rẹ̀ sí question everything because I used to be Dorcas enemy. Mi ò like ẹ̀. Mo bẹ̀rẹ̀ sí question everything that been told about this Dorcas. That's when I started seeing everything, that everything is a lie. Mo sọ pé Dorcas is perfect. I will never say that. Kò séyàn tó perfect. Èmi gan ò perfect náà. But kò burú tó bẹ́ẹ̀ ṣe ń gbé epo burú yẹn. The reason they are giving her names is because they cannot penetrate her the way they want. They want her to. Ẹ wo Àlùjọ. Àlùjọ want Dorcas to tell everybody to shut up. And Àlùjọ don't want to shut up himself. So a lot of things were being swept under the rug. And I think that this lady that used to be very respectful, very loving, mi ò sọ pé behind closed door, she did not have, kò ẹ wò kéèyàn máa rẹ́rìn lójú yín báyìí. Ó sì máa máa ṣàbòsí yín lẹ́yìn. Kò séèyàn tó lè fẹ́ anybody dénúdénú, kò possible. Èèyàn míì wà tóun àti Dorcas tẹ̀ síra wọn lójú. Ìgbà tí Dorcas àti màmá ewé jà, opportunity tó lò nìyẹn láti ṣe kíni, láti tètè wá fi strike Dorcas. I saw that it's too much. Ó kàn máa wò pé kí ló ń ṣe. That is the question. Wọ́n tẹ̀mí gan ṣì ń béèrè lọ́wọ́ ara mi pé ẹ jọ̀ọ́, kí ni Dorcas ṣe, because I still cannot figure it out. All of a sudden. Ìjà igan kì í ṣèjà màmá. Ìjà Àlùjọ àti Dorcas ni. Màmá bá Dorcas jà 20 òun ló dàbẹ̀ ni pé màmá ti fẹ́ bá Dorcas jà tẹ́lẹ̀. She's looking for a way to fight her. And that is how I see it. I'm not going to lie. And she took the opportunity to fight her at that time. Because Dorcas has never said anything bad about Mama. Because àwọn evidences tèmi ń dúró dè nìyẹn pé kí màmá gbé ṣòfò wá ibi tí Dorcas ti ń sọ̀rọ̀ tí ò dá ń pa wọn, àbí ibi tó ti record voice Dorcas wípé ó sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí nípa màmá, àbí ibi tí Dorcas ti lọ péyàn kan tó bẹ̀rẹ̀ sí ń rojọ́ màmá. Gbogbo nǹkan tèmi yẹn expect nìyẹn. I didn't see a single thing. Àlùjọ came and manipulate everything. The same thing tẹ́ sọ pé ah, kí Dorcas máa ṣe kó má máa gba àwọn the campaign, the same thing náà lẹ́ ṣe náà. Torí kí ló máa fún Tóyìn Ìdí Ọ̀gọ̀gọ̀ ní gut láti pè sórí show yẹn? Torí àbòsí. Is it not the same Tóyìn Ìdí Ọ̀gọ̀gọ̀ tó fi àwọn Dorcas sílẹ̀ tó lọ síbo, tó lọ ń bẹ àwọn AJ as at how many? Ṣé ẹ̀yin àti AJ jọ ń ṣe papọ̀ ni? Tó lọ ń bẹ AJ, tó lọ ń ṣe kí ni? Was begging AJ up and down. Tó lọ ń bá Lizozo. Mama, ẹ mọ̀ mẹ́ni èpèdè tí Lizozo ṣe fọ́mọ yín. Èmi ò sọ pé bí ẹ ti gbàgbé bí Tóyìn ṣe bu yín o. Kò sí wàhálà ń pa yẹn. Bọ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé èèyàn tó bá lọ ń bá Lizzy ṣe, tẹ́lẹ̀ sọ pé ẹ̀ ń gba díkàmpí. It's very funny to me. Ọlọ́run, this whole thing is very funny because at the same time, it's like nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́, nǹkan òun náà lẹ tún ṣe now. It's just funny to me. Like at the end of the day, the thing that ẹ sọ pé ó dá wàhálà lẹ̀, you still went back to romance all these nuisance now. These people are nuisance. Mama, ẹ̀ mọ bí Tóyìn ṣe sọ pé ẹ̀ ń tọ́ lé ni. Ó wá ń bẹ̀bẹ̀ òṣì ń sìn wáyé torí pé ti bá Dorcas jà. Did she beg you last year? Did she beg you like in January? Ó sọ pé ẹ̀ ń lo nappy now. Ẹ rí gbogbo yẹn ni. Ó máa gbé àwọn ọmọ yín. Ah, come on now. Ẹ má jẹ́ àmà sọ̀rọ̀. The more we talk, mo sọ pé I will not pariwo because tí bá pariwo, àwọn èèyàn gbààwẹ̀ kó má dàbẹ̀ ni pé kínní. That's why I just don't want to say anything because it's just irritating. Toyin was lying at the police station. Òun náà fi ṣe ajẹ́rìí sí Dorcas. Kò tiẹ̀ rórí ọjọ́ kan. Màmá ṣe mọ̀ pé the same nǹkan tẹ̀ ń tẹnu mọ́ pé Dorcas ò rò nípa ti Amẹ̀bọ̀. The same thing náà ni Tóyìn Ìdí Ọ̀gọ̀ngàn ò rò mọ́ Dorcas lára bí Dorcas ṣe gbé wá tó ń gbowó fún, tó ń gba gbogbo ẹ̀ fún. Ẹni Tóyìn náà kò ro orí ọjọ́ kan. Ẹ sọ pé Dorcas náà ro orí ọjọ́ kan. You are still gallivanting around the people. Well, she's apologizing. Why?
Because she has another court case. Ẹ̀yin lẹ ń sọ pé Dorcas forgive too much. Ẹ̀yin lẹ dẹ̀ tún sọ pé kí ló dé tí ò tún fi dáríjì èèyàn báyìí. I mean, what? Pick a lane. Pick a lane. I'm tired. Ẹ̀yin lẹ ń sọ pé ó ti máa ń dáríjì èèyàn jù, gbogbo èèyàn ló máa máa gbé mọ́ra. Ẹ̀yin lẹ tún rí ẹni tó ń bá Lizozo ṣe tẹ̀ tún gbé mọ́ra. Come on now, come on. Ibi tó dé ń sì báyìí, ó ti yé everybody. Dorcas, why are you crying? Because I don't understand. If everybody can forí gbára because of you, my dear, you are stronger nìyẹn. You are the strongest. I hate hypocrisy. I mean, you can leave this girl on a neutral ground. But you know, ẹ̀dì nǹkan kan mú ni, it's called gang fighting. It's called gang fighting now. To fight somebody that has literally done nothing to you. Dorcas has done nothing to you. Nothing. I've never seen any way she disrespected you. I've never seen any way she tó kóyán yín kéré. Àwọn nǹkan tèmi máa ń wò nìyẹn o. Àti gbogbo èèyàn tó bá sọ pé Dorcas sọ pé Dorcas sọ pé tó wá ń gbé fún yín lẹ́yìn, ó ní nǹkan táwọn méjèèjì jọ sọ. Bí èmi ṣe máa ń judge nǹkan nìyẹn. Tó bá sọ pé èèyàn báyìí sọ nǹkan báyìí pa ẹ̀, kí lẹ jọ sọ náà? Kí ni ìwọ náà sọ ń gbà yín? But it's all good. Àbí? It's all good. Toyin coming now. You are boring Toyin. The same people that say I don't accept the campy. Ṣebí the same thing tí Dorcas náà ṣe ni as boring Toyin. The same circle all over again. Ọlọ́run, if they express social media to you, you will not go understand. It's just funny because it's like a joke to me. Ṣé ló dàbí eré ọmọdé? She's apologizing pé kẹ́ má bínú. Torí pé ó ní court case, torí pé dẹ̀rí pé nísìnyí báyìí ẹ̀yìn àti Dorcas ti ń jà. Ó wá ń fẹnu kó gbogbo irọ́ tó ti pa mọ́mọ́ yẹn, ó wá ń fẹnu kó jẹ. And you are harboring somebody like that. Number one, kì í ṣe pé the campy nìkan, two face the campy. Ah. Okay. There's nothing I can say. Tí Tóyìn bá ti lè pè lọ́dọ̀ yín, nǹkan tí mo lè sọ. Ọlọ́run. And as for the last thing I'm going to say concerning this whole case, maybe the last or not, depending on bó bá ṣe wá la ṣe máa máa sọ, ní pé ṣe rí issue kan tí mo gbàgbé láti sọ lánàá. And for the people that give us stars, Mr. Makinwa, God bless you. I really appreciate, sir. SK, God bless you. SK is offline now because of Ramadan, but you're all here. Ẹ mọ̀ káwọn speaker wa là ń ṣiṣẹ́ tó jù because page wa, traffic orí ẹ̀ máa drop ni if we are not active. Ṣó ti yé? Kì í ṣe gbogbo ẹ̀ lówó, but we have to be active. But number two, Mama said she never defended her. Nígbà tí tìyá Ìbàdàn pé Dorcas did not defend her, she has never defended her for anything. Okay, let me, bí mi lọ́gbọ́n ọmọdé mi, bí mi ṣe rí situation yìí ni pé ṣe rí ìgbà tó ń dùn láàrin màmá àti ìyá Ìbàdàn, Dorcas was never Mama's friend. And if you talk about Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn is like 2IC mama. Ìgbà tí Ìyá Ìbàdàn àti màmá dẹ̀ jà, Dorcas and mama, they were already cool. So nǹkan tí ibi tí Dorcas ò sí ń bẹ̀, kí ló tiẹ̀ fẹ́ sọ nípa ẹ̀? Tù wá àánú orí ẹ̀, ó sì máa máa rò pé this is mama's 2IC. Tí bá lọ dá sẹ́jọ́ ẹ̀ ń sìn, màmá lè parí ìjà pẹ̀lú ẹni kẹ́ni ẹ wá bẹ̀rẹ̀ sí ní bá mi jà bí kẹ́yìn kan wá sọ mí sáàárín. Ó possible, it's easy for her to do. Kì í ṣe pé èèyàn kan ń bú màmá ń tà tí Dorcas ò gbèjà o. This is somebody in between. Tẹ́tí jọ jẹ, tẹ́tí jọ mu, tó jẹ́ 2IC màmá ló ń bá màmá jà. Dorcas will not be comfortable to insult this woman. Kò pọ̀, èmi gan ò lè wà comfortable. Ó dàbí kí màmá àti Yèyé Yínká jà lé ni. I can never insult Yèyé Yínká. I can never insult mama and I will never insult Yèyé Yínká. Because why? I will feel like, ah, ìjà yìí ṣì possible pé káwọn méjèèjì parí ẹ̀. Because àmọ́ bó ṣe close tó. So ó máa rí bákan lára mi, kì í ṣe tẹrù, kì í ṣe pé torí pé mi regard mama, but because I don't want A situation whereby Yèyé Yínká and Mama now ended their quarrel. Or okay, ṣé mo mọ ibi tí Yèyé Yínká àti Màmá dì sí ni? Kí ló dé tí màmá máa lọ máa yọ ẹnu sí tí màmá bú Yèyé Yínká? No, I know how close they are. I know that they can quarrel. But since I'm not there when the friendship is there, it's to be hard for me to come out and insult Yèyé Yínká. Even if I want to support Mama, ó ṣe màmá àfi tí bá rí pé òkè o, Yèyé Yínká ṣe nǹkan kan tó jẹ́ betrayal kínní fún kínní, but still not èèyàn tí mo ti mọ̀ mọ́yàn. Dorcas will be in a crossroad. Kò wá ní mọ̀, should I go back? Should I go front? That is why she said remain on your lane, Odo Nation. Ẹ má ganu sí, because this is Ewe Nation private matter. Number one and number two is fighting in Ewe Nation. Kí ló kọ àwọn another group tó máa wá kẹnu sí? Kì í ṣe pé ìyẹn ò kì í ṣe nǹkan tó jẹ́ pé Dorcas ò nífẹ̀ẹ́ yín, tẹ́ máa sọ pé Dorcas ò nífẹ̀ẹ́ yín, but this is your nation, inú Ewe Nation ni. This is like something private in Ewe Nation, the two top people in Ewe Nation that were fighting. Dorcas is another group leader on her own, so she will not want to ibi tí ṣé mo nǹkan tí ò kàn lọ́wọ́, tí ò kàn lẹ́sẹ̀, tí ò mọ ibi tẹ́ ẹ ti jọ dì sí, tí ò mọ anything, kí ló fẹ́ wá máa gbẹ́nu sí kó máa bú? Tó bá jẹ́ pé ará àta, màmá máa jàre ń bẹ̀yẹn pé yẹn ìgbà tá ará àta ń bú mi, kí ló sọ? Ṣojoojúmọ́ kọ́ ni wọ́n ń bú Dorcas lórí Ìlàyọ̀ ni? Ṣẹ́rẹ́ àwọn ọmọdé, àwọn ọmọ ìtàn orí àwọn èèyàn ti ẹ̀rọ yẹn. Kì í ṣe téèyàn bá sọ pé gbogbo nǹkan lèèyàn fẹ́ máa dá sí, èèyàn yẹn máa ya wèrè ni. Pẹ̀lú pótó ẹ̀ lọ́mọ kékeré lọ́wọ́, so she cannot be as active as before when she was, when she doesn't have a baby. But now she has a baby. She barely sleep at night. She barely, you understand, see everything. Ìgbà míì gan, wọ́n á ti jà tán, wọ́n sọ pé ọ̀gá wa, nǹkan tó ṣẹlẹ̀ lílẹ̀, sọ pé kí ló tún ṣẹlẹ̀? Àwa gan tá a ní baby lọ́wọ́ gan, a mọ̀ pé kì í ṣe gbogbo show, ó máa miss a lot of show. Kì í ṣe gbogbo show ló máa wà. We have other things to do in life. Irú show mi báyìí, àwọn kan máa máa wò bí mo ṣe ń ṣe, àwọn kan máa wò later. That is it. When Ewe Nation are fighting inside Ewe Nation, kò make sense kí another group kan wá kẹnu sí, torí nǹkan Ewe Nation ni. Torí tó bá yẹ pé Dorcas gan kẹnu sí, àwọn ọmọ Ewe Nation máa lé wọn jáde, because àwọn ọmọ Ewe Nation kan ṣì wà tó ṣì máa wà loyal sí Ìyá Ìbàdàn, àwọn kan dẹ̀ ṣì wà tó ṣì máa wà loyal sí màmá. Kì í ṣe pé loyal loyal, but torí pé wọ́n ti bá Ìyá Ìbàdàn ṣe, so it will be hard for them to even, so kí Dorcas wá kókó rẹ̀ sí ń búyàn anyhow, wọ́n máa sọ pé kí ló kọ́ ẹ̀ ń bẹ́ẹ̀ ni. It's simple. Màmá, bó ṣe ń bú yín náà ń bú Dorcas. In fact, wọ́n bú Dorcas ju bó ṣe bú yín lọ. Àti before, àti now, àti after, wọ́n máa máa bú bọ̀, kì í ṣe gbogbo ẹ̀ náà ló máa máa respond sí. That is it. Mi ò rí any motive. Ọlọ́run, mo ń wà, ọmọ yẹn dẹ̀ ń ké ni ṣá. Ọlọ́run, ọmọ yẹn ń ké ni. Àánú ẹ̀ dẹ̀ ṣe mí gan. Because wọ́n parọ́ mọ́ mi ni. Wọ́n parọ́ mọ́ mi. Ṣé ó tó yẹ ká lójú tó pa? Ah, mo kàn ń wò pé gosh, no. Ní ọmọ nínú oore ṣe nǹkan rere fún yàn, ṣe gbogbo ẹ̀ fún yàn. Ẹni yẹn, mo tún rí táwọn ọmọ mẹ́fọ́ sọ pé you have to forgive. You have to forgive and forget. Ṣe bẹ́ẹ̀ yìí lẹ tún sọ pé kí ló dé tó ń dáríjì? Ẹ̀yin lẹ́yìn lẹ tún sọ pé Ọlọ́run, which way gan? Amẹ̀bọ̀ṣẹ̀ wà òkè gan àti wà àti student ẹ̀ tún post pé you have to forgive. Forgiveness ṣe kinní kan, ó dáa kéèyàn forgive. Ṣebí Dorcas used to forgive people and take them ni? Why are you still saying she should not forgive? At the same time you are pushing for. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ igan kò yẹ ẹ̀yin gan mọ́? Ẹ̀yin lẹ sọ pé Dorcas kò ń set boundary, ó máa ń tètè gbàyàn, ó tètè máa ń dáríjì yàn. Ẹ̀yin lẹ tún sọ pé she has to forgive Tóyìn, she has to ṣe kinní kan, forgive somebody, to forgive is good. Which way now? Ṣé ti rí pé the same way wọ́n ní mo sọ pé tẹ́ bá wo kinní dáadáa, you are still going to end up at the point tí Dorcas wà. Tẹ́ bá wo kinní bí gbogbo kinní, you will still end up Dorcas decampee ló ń gbà. Tóyìn ti pèsè orí show mama. Àlùjọ is a decampee from Lizzy. Tóyìn is not even a decampee from Lizzy. Tóyìn is back to back with Lizzy. Ẹ jọ, kí ló dé tẹ́ fi gba Tóyìn láyé? Ó ní mò ń sọ pé gbogbo nǹkan tẹ̀ ń bú Dorcas fún yín, gbogbo yín lẹ̀ ń ṣe, gbogbo yín lẹ̀ ń ṣe náà. And the only reason tí màmá, ìgbà tíjà ṣẹlẹ̀ nínú Ewé Nation láàrin màmá àti Àlùjọ ni pé the only reason tí màmá fi dá sí ni pé àgbàlagbà ni màmá.
Wọ́n ní àgbà òkè wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. But tó bá yẹ pé màmá is age mate Dorcas, kò sí nǹkan kan tó kọ màmá nínú ẹ̀ náà. That is it. It's as simple as that. Màmá ò ní dá sọ́rọ̀ yẹn. Kí ló kọ màmá nínú ẹ̀? Team wọn ni ẹ má débẹ̀ o. Kò sí nǹkan kan tó kàn yín. Torí ṣe rí àwọn ọmọ ewé gan tó ń update fún Àlùjọ àti Dorcas ni. Àwọn méjèèjì ló mọ ibi tán jọ dì sí. In fact gan, àwọn ọmọ Dorcas gan, they are barely even saying anything. Why? Because they don't know. They don't know what to say. But it is what it is. Ọlọ́run á kó wa yọ lórí eléyìí tá a kóra wá sí. It is well. Èèyàn méjì mọ̀ nǹkan tẹ́ bá feel about this video. Ẹ jẹ́ a máa lọ. Ṣọlá pé máa gbé gbogbo ẹ̀ sórí báyìí bí ike ọ̀gẹ̀dẹ̀ ni tó máa rò pé everything center around her, tó máa mú rọ́lẹ̀, tó máa tàbọ̀ káàkiri. But we all dey here and it is well. So Dorcas, one thing I want to tell you is that ṣé mo pé o ní baby lọ́wọ́? Ṣé mo pé o ní baby lọ́wọ́? Ṣé o rí gbogbo kìíní? I give you, ṣé o rí by next week wàá rí pé gbogbo nǹkan tó ń ká everybody lára, ara ti tú everybody. You even you too, you look back pé sọ nǹkan tó pa mí lẹ́kún ni, why did I even cry? This is Facebook. You've been here for a while, so you will understand that nǹkan lè switch at any time. But I know that different people that you never thought that they are going to, it happens. Just relax yourself. Fún ọmọ ẹ lóúnjẹ. Jẹ oúnjẹ dáadáa. Mo ń gbọ́ lórí iṣẹ́ ìdáhùn yẹn sọ pé bá lò like jù. Jẹ̀bà àtẹ̀fọ́ ẹ̀ dáadáa. Fúnra ẹ lọ́kàn balẹ̀. Ayé ò parẹ́. Bẹ́ẹ̀ ni. Take care of your son. Take care of yourself. Má jẹ́ kí wèrè kan, wèrè gbẹ̀rígbẹ̀ kan kó kó ẹ lọ́kàn sókè. Bẹ́ẹ̀ ni, bọ̀bọ́ yẹn mo sọ ọjọ́ yẹn, shut him out. O tún sì lọ ń romance. That guy doesn't love you. Imagine kó jẹ́ pé your breakdown started from somebody that you what? Ọ̀rọ̀ báwo náà ṣe máa ń sọ? Ọ̀rọ̀ kìíní kan la máa ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ àdòdìdì. Ire o. I wish you peace. And Ramadan Kareem to all our brothers and sisters. God bless you.